Aláròye máa wí o.
Òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ gba 100,000 náírà owó oṣù tó kéré jùlọ, Sẹ́nitọ́ Ned ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan lára ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílùú Àbújá, Sẹ́nitọ́ Ned Nwoko, tó ń ṣojú àwọn ará ẹkùn Delta North nípínlẹ̀ Delta, ti ní owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè yìí kò gbọ́dọ̀ dín ní 100,000 náírà nítorí bí ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí ṣe ti le koko fáwọn aráàlú. Ọjọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2024 yìí ni sẹ́nitọ̀ ọ̀hún sọ̀rọ̀ náà di mímọ̀ níbi ètò pàtàkì kan tí wọ́n pè sí nílùú Àbújá, lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ nípa owó oṣù táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí ń béèrè fún lọ́wọ́ ìjọba àpapọ̀ ló ti sọ pé onírúurú òkè ìṣòro làwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà ń là kọjá báyìí o. Bí wọ́n ṣe ń la òkè ìṣòro nípa ètò ọrọ̀ ajé kọjá, bẹ́ẹ̀ ni wọ́n ń kojú òkè ìṣòro nípa ètò ààbò. Ọ̀rọ̀ nípa owó oṣù tuntun táwọn òṣìṣẹ́ ń béèrè yìí kò sì gbẹ́yìn rárá. Lójú ìwòye tèmi o, èmi ò fẹ́ ìrẹ́jẹ rárá. Ó kéré tán, owó oṣù táwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ máa gbà kò gbọ́dọ̀ dín ní 100,000 náírà nítorí pé nǹkan le koko fún àwọn aráàlú àti láàrin ìlú gbogbo báyìí. Bàbá ní ká fojú inú wò gan, kí ni 100,000 náírà lè rà lọ́jà báyìí? Àpò ìrẹsì mélòó gan lèèyàn lè rà nínú 100,000 náírà náà? Ká tó wá sọ pé kí onítọ̀hún ra epo bẹntiróòlù sínú mọ́tò ẹ̀, nǹkan kò fararọ mọ́ rárá lórílẹ̀‐èdè yìí. Nwoko tẹ̀síwájú sí i pé ìjọba orílẹ̀‐èdè yìí ń sa gbogbo apá wọn láti rí i pé ìtura dé bá àwọn èèyàn orílẹ̀‐èdè yìí láìpẹ́ ọjọ́. Ìjọba ń sapá wọn láti pèsè àyíká tó dáa fáwọn oníṣòwò àtàwọn tó nílé iṣẹ́ láti dá ilé iṣẹ́ sílẹ̀ láàrin ìlú kí iṣẹ́ lè pọ̀ fáwọn ọ̀dọ́ gbogbo. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣètò owó oṣù fáwọn òṣìṣẹ́ lọ́nà tó máa mú ìdẹ̀rùn bá wọn. Kì í ṣe ohun tó dáa káwọn òṣìṣẹ́ máa gbowó oṣù tí kò lè tán ìṣòro wọn. Kò yẹ káwọn òṣìṣẹ́ máa ṣiṣẹ́ bí erin kí wọ́n máa jẹ ìjẹ ìlírí lòwe àwọn àgbà. Lójú ìwòye tèmi o, 100,000 náírà lówó oṣù tó yẹ káwọn ìjọba máa san fáwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè yìí lásìkò tá a wà yìí o. Bí wọn kò bá san tó bẹ́ẹ̀ fún wọn, á jẹ́ pé wọn kò kà wọ́n kún nǹkan kan nìyẹn. Bẹ́ẹ̀ ni Sẹ́nitọ̀ Ned Nwoko ṣe sọ fáwọn oníròyìn àti àwọn tó ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.